Dára, ó dára sí mi. Ọlọ́run dára, ó ṣohun gbogbo, ó ṣohun tó dára nínú ayé tèmi. Bó ṣe ń ṣe nínú ayé baba ló ń tá ló ń ṣe nínú ayé ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí. A tún káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yín ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní Babalọ́ńtà Digital Studio láti beam live to the world káàkiri àgbálá ayé mi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. Ṣọ́wọ́nyá, Olúwa dára sémi o. Olúwa dára, ó dára, the Lord is good. Chineke ndima aladecha, Jisu aladecha, ẹ̀hẹ́. Gbogbo èdè yẹn náà là ń sọ. Dio ebon. Ah, ẹ bàbá mo gbédè tọ́pọ̀. Olúwa dára. Ẹ lórí ètò Ṣọ́wọ́nyá la wà o. Dayọ̀ Agboola Radio TV láwà Baltimore láfi kalẹ̀ sí. Nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo ráwọn èèyàn wa bó ṣe ń wọlé. Mọ́mí tíá, ìyá tíá, Maria Omídíyà Ọ̀jájú ni Àyàsídó Ìbẹ̀rù ẹ màmá Michelle nìyẹn, mo rí yín o, ẹ kú àbọ̀. Abẹ́sọ́lù Adé, bọ̀bọ́ onílù, arákùnrin lu nǹkan nùlù, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Oyèkúnlé Azeez, professor, ẹ last week lọ́jọ́jọ́ bí wọn, àrí yín o, bó o níṣẹ́ wà bàbá, àrí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bùkọ́lá Táyọ̀ ọdẹ mọ̀lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mo ní Dayọ̀ Agboola Radio TV lẹ́wà. Bàbá wípé kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán àfi tẹ́jọ́ bá tẹnu ẹ̀ jáde. Bí ọ̀nà mẹ́jọ lẹ́nu ọmọ wò wá pọ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí Instagram live, bẹ́ẹ̀ lẹ́ máa máa wò wá lórí YouTube live, bẹ́ẹ̀ lẹ́ máa máa wò wá lórí Facebook live, bẹ́ẹ̀ lẹ́ máa máa gbọ́ wá lórí radio station wa live, bẹ́ẹ̀ lẹ́ máa máa wò lórí website wa live, bẹ́ẹ̀ lẹ́ máa lọ lórí Google lẹ́ máa máa wò ó live. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, kọjá bẹ́ẹ̀, nǹkan kọjá nǹkan.
Ọlọ́run ni ó, kì í ṣe
Mo ní ẹ láǹfààní láti pè sórí ètò bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí. Direct line wá sórí ètò 443-410-2427 ní o, 443-410-2427. Tẹ́ ẹ bá ti dé báyìí, ó máa wọlé straight ní jàràpá ló máa wọlé. Gbogbo tẹ́ ń sọ náà lẹ́ máa gbọ́ lórí ètò straight away, kò ní echo, kò ní bàǹkan jẹ́. Bọ́láńlé Ọlárẹ̀wájú Ìta Mákindé, mórí yín, ẹ̀kú àbọ̀. Muyideen Àyànkúnlé, bàbá onílù, ọ̀rẹ́ mi kan báyìí, ó ń lu bàtà, ló ń lu talking drum, mórí yín o, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yá dìrẹ̀gẹ̀dígẹ̀, ó kọjá àbìkíáfù. Nọ́mbà tẹ́ lè pè wá sí lórí ètò lọ́wọ́lọ́wọ́ nu 443-410-2427, 443-410-2427. Nọ́mbà tẹ́ lè pè wá sínú. Tó bá yẹ pé láyé ètò lẹ́ bá producer sọ̀rọ̀, ẹ̀yin ẹ pè nọ́mbà eléyìí, nọ́mbà eléyìí tó wọlé yìí, 443-760-8578. Ìyún lẹ́ lè pè sí tẹ́ fi lè bá producer sọ̀rọ̀, bóyá ẹ fẹ́ ṣe ìkéde lórí tẹlifíṣàn wa ni o, àbẹ́yìn gan fẹ́ wá gba airtime, àbẹ́ ní àǹfààní tẹ́ ẹ rò pé àwọn èèyàn lè jẹ tẹ́ ẹ fẹ́ wá sórí ètò wa, nọ́mbà yìí ni ẹ pè, 443-760-8578. Ẹ jẹ́ kànú agbami ètò straight bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀.
Àṣírí Ọlọ́run ni èékánná jáde lọ́wọ́, àṣírí Ọlọ́run ni ohun tó fi kọlà ọwọ́ mi tí ó lè parẹ́. Àṣírí rẹ̀ ọwọ́ Ọlọ́run ló ń gbé. Dáadáa ló tó lẹ́lẹ́dùn lọ, ẹ̀rù rẹ̀ bà mí o.
Ẹ̀dá kankan ò dàbí Ọlọ́run wà láìtàláì. Tẹ́ẹ̀dá bá dàbí Ọlọ́run ni, wọn ò ní jẹ́ kójò rọ̀, wọn ò ní jẹ́ kọ́mọ ó buta, wọn ò ní jẹ́ kẹ́nikẹ́ni ó ṣohun kankan. Yes, Colombia bóyá jẹ́nu. Ẹ̀dá ò dàbí Ọlọ́run, Ọlọ́run gan náà dàbí ẹ̀dá. Yéèlì bó sì káńdì gẹ́lì wà ṣáńdà yé ẹ̀mí náà ni ẹ̀mí sọ mí lẹ̀, ẹ̀mí jù mí lẹ̀, à ń ṣe sọ́wọ́ yá lọ́wọ́ ẹ̀mí ní sùúrù náà ń bọ̀. Ẹ bá mi kí olóore, ẹ kí kábíyèsí olóore alágbára ńlá, ọba tó dá mi sí, ọba tó pa mí mọ́ bí ẹyin ojú. Orúkọ Olúwa nílé ìṣọ́ náà. Olódodo sáwọ́ bẹ̀ wọ́n sì yè. Ẹ kí olóore, ẹ kí olóore.
Ẹbí olóore mi o, ẹni tó ṣàánú ayé mi, ọba tó gbé mi lékè o, òun ló fún mi láyọ̀, ó dojú tọ̀tá mi gbogbo, ẹ bá mi kí olóore, ẹ kí olóore.
Àní ẹ kí olóore, Olúwa ńlá, alágbára ńlá, òun náà lólóore, ẹ bá ní kí ẹ̀yìn. Tí ẹ bá wojú aago yín báyìí, lọ́dọ̀ tiwa ń bí agogo 2 ló ń lù ó. Baltimore làwa wà, ẹ mọ̀ èso Maryland, agogo 2 ló wà. Àwọn tó wà ní Houston, Texas, aago 1 ṣẹ̀lù lọ́dọ̀ tiwọn ni. Ẹ̀ tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, agogo 7 ló lù mọ́mọ́ bẹ́ẹ̀. Ohun tá a mọ̀ láàmọ̀, ẹ̀ tó ń sin gbà lówó lọ́wọ́. Mọ́mọ́ pa aago 7 ló lù ní Nàìjíríà. Ẹ̀yin ará UK, aago mélòó lọ́dọ̀ yín? Ẹ̀yin náà mọ̀ ń yí táìmù. Bàbá Augustine Ọ̀kápọ̀, bàbá Ibo àkàsíyù, bàbá Ibo àkàsíyù, Augustine Ọ̀kápọ̀, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé for the first time, ẹ lọ sórí Google Play Store, ẹ lọ download radio application wa. Ẹ Dayọ̀ Agboola Radio TV ní ẹ máa bá lórí Google Play Store. Ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola Radio síbẹ̀, ó máa gbé jáde. Yẹ́sìkẹ́ ìyẹn bí ení. Lórí Facebook wà yìí o, ẹ try Samis Dayọ̀ Agboola, ó dé ní. Ẹ try Dayọ̀ Agbo Media Diamond, ó di méjì. Ẹ try Bàbá ló ń ta, ó di mẹ́ta. Ẹ try Dayọ̀ Agboola Radio TV, ó di mẹ́rin. Ee, mo rí bí ẹ ṣe wọlé o. Arábìnrin wa Ọmọlára Ìlúdòyìn, choir mistress, mo rí yín o, bó o níṣẹ́ wa. Ìyá Ṣèyí, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lélẹ́yìí, bò ní ṣọwọ́nyá, bò níṣẹ́. Ẹ mọ̀ jẹ́ supervisor ọmọ pẹ́ nǹkan pẹ́ ń jó o. Bùkọ́lá Akínadé Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù òun ló kọrin lọ́wọ́ pẹ̀lẹ́ ní ìyìn pọ́nbélé ẹ̀já gbọ̀n rẹ̀ ẹgbẹ́. Gbé bọ́dí ẹ. Àdèládé ẹ̀gún kẹ́mi léye, àkànmọ́gi kẹ́mi léye. Àwọn kan tún kọ ọtí sí lára wọn, tọ́ sí lára wọn, dọ̀tí kan lé lórí wọn, fún láti mú wọn fún ládé ẹ̀gún. Wọ́n fìyà jẹ Jésù nítorí tèmi. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún wọn kí wọ́n dúró? Ta ni èmi? Jésù ti kú fún mi, wò lè kú fún mọ́. Ẹ̀yin ẹ̀fẹ́ kan má gbélébù irọ́, mo ti yẹ, mo ti sá lọ kíá ìfẹ́ àfẹ́wé. Jésù nírẹ̀lẹ̀. Ẹ̀gbọ́n bá mọ́kànlá nìkan pé Jésù onírẹ̀lẹ̀ ọmọ Ọlọ́run alanu olúfẹ́ gbọ́ pé ọmọ rẹ̀ ó nu o. Jésù náà ló lè ṣe é, Jésù ló lè ṣe é. Ẹ wà lẹ́fẹ̀ẹ́ múrù mi, ẹ̀fẹ́ kàn má gbélébù kí n kẹ́sẹ̀ aráyé lọ. Aráyé wo? Àwọn aráyé fẹ́ kan Jésù kan má gbélébù. Kíá mo ti sá lọ. Yẹ́sìké wọ́n kàn mọ́gi. Ìwọ tó ń wò mí náà lọ kàn mọ́gi. Ìwọ náà ni, ìwọ náà ni. Ẹ gbé bọ́dí ẹ.
Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wà yìí, ẹ̀yin ẹ tiẹ̀ lọ try ẹ wò náà, kẹ́ ẹ tiẹ̀ wò pé bóyá rọ́là ń pa, bóyá òótọ́ ni. Ẹ download radio application wa yẹn, Dayọ̀ Agboola Radio. Ẹ wá lọ sórí ẹ̀, ẹ rí pé nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ ń wò lórí YouTube lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tẹ́ ń wò lórí Instagram lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tẹ́ ń wò lórí Facebook lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà ló máa máa jáde lórí rédíò wa lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn náà ni. Ọpọ́n ti sún, ìlú ti yí, orí ti change. Yẹ́sìkẹ́ ẹ̀. Ẹ kàn fi dánwò ẹni ẹja lọ́dọ̀ wò náà káwọ́ bóyá òótọ́ ló tiẹ̀ ń sọ pé nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn ṣó máa máa dún lórí rédíò station yẹn, pé nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn ṣó máa máa jáde lórí Facebook lóòótọ́, àbó ohun tó ń ṣe lọ́wọ́ yìí ṣó máa máa jáde lórí Instagram lọ́wọ́lọ́wọ́, àbí wọ́n yẹn ṣe lọ́wọ́ yìí ó máa máa jáde lórí YouTube. Bẹ́ẹ̀ ni handle wa lórí YouTube rèé o, Dayọ̀ Agboola lásán ẹ̀yẹn kàtàkù Dayọ̀ Agboola, ó máa gbé sórí page wa, lórí channel wa yẹ́sìkẹ́. Tó bá jẹ́ Instagram, ibẹ̀ ń láti ní mẹ́ta, Dayọ̀ Agbo 2017, Dayọ̀ Agbo 2017. Ẹ wọnú yẹn rí a direct. Ẹ lọ sí Lóńtà Bàbá, ẹ máa rí wa direct. Ẹ lọ sí Sami Sagboola, ẹ máa rí wa direct. Ẹ bóyá jẹ́nu, I'm telling you, believe me, believe you, kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán àpẹẹlẹ ìtẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde, torí pé àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà, àní àgbàlẹ̀tù ọmọdé làwọ̀, ìjàkadì kọ́, ìjàkadì kọ́, àdúrà wa lọ, ìjàkadì kọ́. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lẹ́ẹ̀kan sí, ń bọ̀ ń bọ̀ nù. Jẹ́ kó yé wọn pé ẹ ah ẹ ṣe báànú ni mo rí gbà ń gbogbo tí kò mélòó ni bọ́dì mi nínú Ghana must go, mélòó gan lèmi. Àánú mo rí gbà, àánú ni, àánú ni, àánú ni. Ọlọ́run ọba ó ní ẹ tó wù mí mèmí aṣàánú fún, ó wá yàn mí fẹ́, ó wá fi, ó wá ṣàánú fún mi. Àánú mo rí gbà o, agbára mi kọ́ pé tí I know ọmọ ọjọ́ mélòó ni mí kí mo dámọ̀, ìwé mélòó ọmọ kà ẹ̀yìn orí ọ̀fẹ́ Ọlọ́run ni àánú ni mo rí gbà. Ẹ mo rí àánú gbà lábẹ́ igi àánú.
Jẹ́ kó yé wọn pé.
Mo mọ àwọn olórin mẹ́ta tó yẹ pé wọ́n kọrin lérí àánú, àánú, àánú ni mo rí gbà. Ìkan bẹ̀lẹ̀ ń gbọ́ yìí, Evangelist Olúbùkọ́lá Akíndé Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, ó ní jẹ́ kó yé wọn pé àánú ni mo rí gbà, àánú ni mo rí gbà. Àkọ́kọ́ nu. Ńgbà tí Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ náà kọrin, ó ní mo rí àánú gbà lábẹ́ igi àánú, mo rí àánú gbà lábẹ́ igi àánú, èmi náà rí àánú gbà lábẹ́ igi àánú o. Ńgbà tí kẹta ọkọ̀ K1 the Ultimate, K1 the Ultimate Àyìndé Wàsíù Màṣá, ó ní àánú ni mo rí gbà adé orí ọ̀kìn, àánú ni mo rí gbà adé orí ọ̀kìn, kò mà kì í ṣe mímọ̀ ọ́n ṣe adé orí ọ̀kìn, àánú mo rí gbà. Ẹ wò ó, àánú lèmi náà rí gbà, àbí àánú mo rí gbà. What I know kí n mọ dámọ̀, èmi mọ dámọ̀. Ẹ wo, ẹ jẹ́ sáré wo yàrá kéde, torí ẹ bá wò wẹ́ rí i pé ọjọ́ ti ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀, ìgbà mélòó ni bí ẹ pé a máa kúrò lórí ètò mọ́ ní tábà ti wọlé ètò a máa dùn mọ́ gbìnrín gbìnrín gbìnrín. Mo láwọn ìròyìn kan mo fẹ́ mú wá, ẹ tábà ti yàrá kéde dé, wọ́n sáré mú wá. Rebecca Lọ́kúdàwọ́lò, I can see you, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Nice, nice seeing you, thank you for joining us, God bless you. Yeah.
Olúwa dára. Olúwa dára. Ó gbé mi sókè o. Jésù ti dáhùn àdúrà o. Ó fún mi láyọ̀ o. Olúwa dára.
Wọ́n wò ó, Olúwa dára. A fẹ́ wọ yàrá àkéde lọ, a fẹ́ lọ powó lówó ohun tá ń tà, àtọjà táwọn èèyàn ń tà àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láwọn polówó pọ̀, à ń bọ̀ ń bọ̀.
Ẹ ṣé Olúwa. Ẹ ṣé bàbá. Ọlọ́run ńlá. Ọ̀gá ògo jùlọ. Àwọn ọmọ oníṣẹ́ gbọ́.
Òṣì, wọn ò jẹ́ gbèsè, wọn ò wọṣọ ọ̀fọ̀, wọn ò wọṣọ ìbànújẹ́. Kí wọ́n lóye mí tì ní dúpẹ́. Ẹnu tó lùwà bí fún mi mo fi ń sọ̀rọ̀, mo fi ń buta. Ojú tó fún wa fún mi mo fi ń ríran, etí tó fún mi mo fi ń gbọ́ràn, ọwọ́ tó fún mi mo fi ń ṣiṣẹ́ rere. Mo dúpẹ́ Olúwa.
Ẹ bá mi gbé ẹgbẹ́ Jésù sókè o.
À ń bọ̀, à ń bọ̀, Bùkọ́lá, à ń bọ̀, à ń bọ̀. We are the coming, we are the coming. À ń bọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Coming, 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 yeah.
Ètò Ṣọwọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọwọ́nyá. Ètò Ṣọwọ́nyá ti dòde o. Ṣọwọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Ṣọwọ́nyá.
Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Lomi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Blessed is the man that trusts in the Lord. World Communication Ministries, WOCOM, invites you to Power of Faith Convention 2019 with the theme, The Blessing of the Lord. Dates, 13th to 18th of August 2019. Time, 6 a.m. and 5 p.m. daily. The convention will be rounded off with a Thanksgiving service on Sunday, 18th August by 9 a.m. Ministering are Dr. Oke Onozo, Pastor Austin Ologbese, Pastor Bemini Eboda, and other anointed men of God. Hosts are Apostle Sunday and Reverend Mrs. Omowumi Popola. Those God will be using in songs are Shawele Jesu, Dayo Bello, Ife Odogunyan, Kemi Rehoboth, Sammy Praise, and Welcome Mass Choir. Venue, Welcome Center, 1 Faith Drive, off Kudesi Avenue, Olueke GRA, Ibadan. Come, let us activate the power of our faith. Bíbélì wípé ìbùkún ni fún àwọn tó gbẹ́kẹ̀ wọn lé Olúwa. Ìjọ WOCOM pe gbogbo ènìyàn sí ìpàgọ́ agbára ìgbàgbọ́ fún ọdún 2019 tí a pe àkórí rẹ̀ ní ìbùkún ti Ọlọ́run.
Tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹjọ sí ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2019 ní déédéé agogo 6 òwúrọ̀ àti 5 ìrọ̀lẹ́ ojoojúmọ́. Ìsìn ìdúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ní déédéé agogo 9 òwúrọ̀ ọjọ́ 18 oṣù kẹjọ ọdún yìí ní ilé ìjọsìn WOCOM, 1 Faith Drive, off Kudesi Avenue, Olúèké GRA, Ìbàdàn. Àwọn tí Olúwa yóò lò ní Ọ̀mọ̀wé Òkè Ọ̀nàzọ̀, Àlùfáà Austin Ọlọ́gbẹ̀sẹ̀, Àlùfáà Gbéminíyì Ẹ̀bọ̀dà àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò àgbà ní Apostle Sunday àti ẹni ọ̀wọ̀ Ọmọ́wùmí Pópọ́lá. Àwọn olórin ẹ̀mí ni Ṣẹ́wẹ́lẹ́ Jésù, Dayọ̀ Bello, Ìfẹ́ Odóngúyán, Kẹ́mi Riobo, Sami Praise àti ẹgbẹ́ akọrin àpapọ̀ ti ìjọ WOCOM. Ẹ wá láti jàǹfààní Kristi tí kò lódiwọ̀n. Jésù lolúwa.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà ó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí ó. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí ó. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best.
Bàbá ló ń ta
production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́. Ẹ̀ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV, níbẹ̀ lẹ́ ò ti máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá fọmọ rẹ̀ lésì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúbì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé
Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè. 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 Ọláìdédé. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday tí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà kájébù gbàjẹ́, polówó ọjà tàbóńkóhùn, ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578.
Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́nyá yìí o,
ètò tó lóyin ládùn, polówó ọjà kájébù gbàjẹ́.
Mo ní Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tó kọjá bìkíáfù. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tẹ́ ẹ fẹ́ gbọ́. Ẹ má mí ìṣe ẹ o, torí ẹ bá mí ìṣe ẹ, bí ìgbà téèyàn bá fi egun pa báyìí tó fi sọ ògiri gbígbẹ ni. Ẹ má mí ìṣe ẹ, ẹ má mí ìṣe ẹ. Ẹ ọmọ akọni kan gbà wà ní Nàìjíríà máa ní ìgboro ti dàrú, orígbó owó ẹ fẹ́ máa ranjú nothing do mu nothing do you. Gbọ́ gbọ́ ìgboro dàrú sí ẹ sì rántí àwọn orin yẹn ó rèé. Nígbà tẹ́nìkan kọrin ńgbà wọn onígbòrò ti dàrú, ó ti gbowó, wọn fẹ́ máa ranjú. Àwọn èèyàn wá bu, wá bu, wá bu, wá bu, ó wá ní gbòòrò dàrú mọ́ o, ìgboro dàrú mọ́, ó ti gbowó, kọ́ máa ranjú mọ́. Àbúrò mi kan báyìí, àbúrò mi kan, àǹtí bí compare Bukola, Bukola tí bàbá rẹ̀ kú, yóò ṣe wake fún bàbá ẹ̀ níjọ́ Sunday. Gbogbo àlẹ́ làwà ń bẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run dá wa sí. Àwa ń bẹ̀ gbogbo alákẹ́yìn arúgbó wa. Ọmọ olókùú abidọ́là lọ́rùn lélẹ́yìí, abàjàkọ́ kò sájà, kò lè bájà sọ́rùn, tọ́wọ́ gbájà sí lọ́rùn àjàwọ́ kan bò mọ́lẹ̀ ni. Ọmọ olóòkú abidọ́là lọ́rùn, àǹtí bí compare Bukola, Bukola Alfonso, mo kí ẹ, ẹ kú àbọ̀ sórí ètò. Mọ́mí wa Títílayọ̀ Ọmọtọ̀ṣọ́, ìyàwó dókítọ̀, mo rí yín o. Ìyàwó bàbá wa, ìyàwó reverend, mo rí yín o. Mọ́mí ìyá àdìmú, mo kí yín, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà mọ́mí wa, God bless you. Ruth Ọládé Adéjùmọ̀, Ọládé ọ̀rọ̀ pọ̀, mo mọ̀ rí yín, àrí yín lórí ètò lónìí, ṣàlàáfíà ni. Wọ́n ní well done sir, how the go the go, ẹ pẹ̀lẹ́. Adémi ní ìyàwó ọ̀rẹ́ mi, fún mi láyọ̀, fún mi lówó, bó o ní àyà Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Ṣọwọ́ yánà lélẹ́yìí, a tún padà sí pele tó tún kẹ́yìn ẹ̀ náà ni. Ìgboro ti dàrú, mo ti gbowó, ẹ máa ranjú, àwọn oná ranjú, igi ni mú, ẹ máa gbé mú, ẹ bọ́ ẹ ọkàjà bẹ́ẹ̀. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, èmi kọ́ mo wí bẹ́ẹ̀, èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Ẹ̀yin ẹ̀jẹ̀ agbórin yìí, ẹ̀jẹ̀ agbórin yìí ná, lẹ́yìn ìgboro ti dàrú, ẹ̀jẹ̀ agbólé yìí ná, ó dàrú.
Respect, respect my brothers. Mo kí yín o. Respect, respect my sisters.
Àwọn orin rèé, Adéwálé Àyùbá ló pe léyìí, respect, respect, gbogbo yín la kí, ọ̀wọ̀ ọ̀wọ̀ fún yín. Ah. Ẹyin. Ah. Àwọn orin rèé lọ́wọ́ ńlẹ̀, ẹ̀rí bó ṣe wọlé. Màmá gbádùn orin bàbá yìí, màmá enjoyment rẹ̀ ládùúgbò ti kọ bọ́bù láti ń jó láti ń gbọ́. Inú eléyìí náà ti kọ ọlọ́mọge Cinderella.
Ijó fújì lélẹ́yìí ọkọ̀ jẹ́ àbíkíáfù ó ṣàpò rípórípórípórípóró. Ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò Ṣọ́wọ́nyá. Mo kọ́mọdé, mo kágbà, mo kóyún ní, mo kí àtẹ́ẹ̀dí gbogbo yín mo kí o. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, wọ́n ní today is my uncle's birthday, Bàbá Mọ́ránúgbà, Prophet Josiah Olúgbadé Ọládàpọ̀, please help me celebrate him. Ẹgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin òwòrán wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa celebrate kan lára àwọn tó ń wò wá. Wòlíì àgbà Prophet Josiah Olúgbadé Ọládàpọ̀ tí gbogbo àmọ̀ sí Bàbá Mọ́ránúgbà. Èmi gan ráàánú gbà, Bàbá Mọ́ránúgbà, tẹ́ ẹ bá ń gbọ́ mi níbi tẹ́ ẹ wà. Ee, happy birthday! Ìgbà ọdún ọdún kan ni o, àṣèyíṣẹ́ mi, àṣèyíṣẹ́ mi. Ẹ bẹ́ẹ̀ ṣe ń dàgbà sí lọ́jọ́ orí lẹ́wọ́n máa dàgbà sí pẹ̀lú oore ọ̀fẹ́ pẹ̀lú Ọlọ́run. Yẹ́sìkẹ́ báyìí máa jù náà nìyẹn. Mọ̀ bí ìṣẹ́jú 5 péré la ní sí lórí ètò. Ẹ̀ táyé bá gbà wá láti play orin birthday fún yín, a máa play ẹ̀, ṣùgbọ́n tí ò bá gbà, ẹ mọ enjoyment orin ilé náà lọ, enjoyment ẹ̀. Ah, ẹ gbọ́ feelings, ìyẹn náà ń pè ní feelings. Eh?
Ojú korojú o.
Oh. Happy birthday to Bàbá Mọ́ránúgbà. Bàbá Mọ́ránúgbà, Prophet Josiah Olúgbadé. Happy birthday sí yín sà. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà ó, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa. Yes kẹ́, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní happy birthday sir, age gracefully.
Ó ń rọ̀jò ọba kan
Ó rọ̀jò ẹni bá láyà
ó wá lọ.
Wọ́n ní ẹ bá láyà kó wá kiri bọ́. Ẹ bá láyà kó kiri bọ́. Wọ́n bá ìṣẹ́jú tó kù yìí náà, á fi gbádùn ara wa ni, á fi enjoyment ara wa ni, yẹ́sìkẹ́.
Bóyá bọ́ sí gbangba ojú fújì ó dàgbà wálé ló ń bọ̀. Ó dàgbà òṣùpá ló ń dún gbogbo ló ń pè lẹ́ẹ̀kọ́ má fi tó ṣeré ya bọ́ síta o. Bóyá má fi tó ṣeré ya bọ́ síta. Ladies and gents, ẹ jó.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Brothers, sisters, sóyá o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Yọ̀mí yọ̀mí sóyá o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Daddy and mommy, ó yá o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Adéwálé Àyùbá ló ń dùn o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Àlìmọ́ ṣàjìyà lẹ́gbọ́n o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ọ̀sẹ̀ vibrations ló ń kọrin.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Adéwálé Àyùbá.
Ijó fújì, mo fẹ́ kẹ́ ẹjọ́ ẹjọ́ díẹ̀ kó tó nípa close.
Ladies and gents,
Ó yá. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ó dà.
Àníjó fújì lárinrin.
Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rá. Ẹ lè wà upstanding kẹ́ máa jó. Ó tán, kí la tún wá? Ẹlẹ́rìí wo lẹ́yìn tún wá? Ẹ̀yin ti gbọ́, ẹ̀yin ti rí, ẹ̀yin ti wò ó. Ijó fújì nìyẹn, ó kọjá bìkíáfù, orin yẹn ṣá prapra.
Akátá kan tó tẹ́wọ́ tó.
Ọláníyì Olúbùnmi Barkis, mo rí yín o. Ọláníyì Olúbùnmi Barkis, ẹ̀kú àbọ̀ àkàsí yìí yé. Mo ní tẹ́ bá ti láwọn èèyàn tán ṣọjọ́ bí, àti create page kan fún wọn tó máa scroll lọ, láwọn máa dárúkọ wọn fọ́jọ́ bí, àwọn ọlọ́jọ́ bí. Irú òní báyìí, bàbá wa, Bàbá Mọ́ránúgbà, Prophet Josiah Olúgbadé Ọládàpọ̀, happy birthday o, ibi tẹ́ bá wà tẹ́ bá ti ń gbọ́ mi, happy birthday, ìgbà ọdún ọdún kan.
Àníjó fújì lárinrin.
Tó ṣọwọ́yá náà láwa o. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́ ti ń gbọ́ wa, yes. Ẹ gbọ́dọ̀ mí sí ẹ.
Ni mo ṣe kí àwọn mi máa ṣe wọ̀ kúkú. Ó lọ. Ó sọ̀tọ̀. Ó dìyà. Today na today o, today tomorrow. Fújì ni máa jó mi ò ní jọjọ́ kì í mọ́. Àníjọ́ fújì láàrin mi. Bóyá o máa fọwọ́ kan ṣòdòkè yẹn. Ó ń gbóná fẹ́lifẹ́li. Ayáláyà máa ní dẹ̀ sílẹ̀.
Ee. Ìdòwú Skìláṣí náà wọ́n ní happy birthday, ẹ ṣé. Akínrógun days, mo rí yín o.
Fọwọ́ kan ṣòdòkè yẹn.
Àwọn náà kí wa, wọ́n ní happy birthday, mo rí yín lórí ètò, ẹ ṣé. A ní bí ìṣẹ́jú 2 sí i lórí ètò yìí. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá mi kí bàbá Moráàánú gbà, Prophet Josiah Olúgbadé Ọládàpọ̀. Ẹ máa bá wa kí wọn, wọ́n kú ewu ọjọ́ bí òní. Happy birthday, ìgbà ọdún ọdún kan ni.
Àdòǹkì alẹ́ mi wá o, àdòǹkì alẹ́ mi wá. Bọ́bọ̀ dúdú bá kọ́ mi. Àyàfi pípọ́n ṣe rọ̀ ọkọ̀ ní. Tí bá sùn lóru kí má wá bí yóò máa yá. Èèyàn láyà nílé ó sọ mí lóní kanra.
Gbẹngbẹ gbẹngbẹ dòdò mi dòre ti do gbẹngbẹ.
Àdòǹkì alẹ́ mi wá, àdòǹkì alẹ́ mi wá. Bọ́bọ̀ dúdú bá kọ́ mi. Àyàfi pípọ́n ṣe ṣe yìí. Tí bá sùn lóru kí má wá bí yóò máa yá. Èèyàn láyà nílé ó sọ mí lóní kanra. Yé Sọ̀ní Aládé ti kọrin. Láyé àmúragàtì múragàtì múragàtì bàbá. Wọ́n ti ṣe yìí sí omi ládùn omi ṣòro.
Odò wẹ́líwẹ́lí ẹ. Jọ.
Omi ládùn omi ṣòro.
Odò ṣáraṣára.
Adégẹ̀yẹ Adégẹ̀yẹ sọ ní olórin ó kádé pẹ́ lórí bàbá ẹlẹ́sẹ̀ tí wọ́n ní mo ṣe. Sọ̀ní Aládé ti kọrin. Múragàtì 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 bàbá. Wọ́n ti ṣe yìí sí o.
Àfomi òòjọ́. Odò yẹ́rìyẹ́rì.
Omi ládùn omi ṣòro.
Odò ṣáraṣára.
Bóyá ẹ jẹ́ kọ́mọdé ìwọ́gbọ́.
Alright, kọ́mọdé ìbá gbóńlẹ̀, àwa gan máa round ẹ̀ up. Lóró tọmọdé ìbá bólẹ̀, ó máa kọjá be careful. Ipá yìí gan ò ní lè ka. Ẹ ohun tẹ́ ẹni kọ́mọdé yìí ó bólẹ̀, ipá ò ní lè ka yẹ́sìkẹ́. So nítorí ìdí èyí, a máa round ẹ̀ up. Ṣùgbọ́n kó tó di pé mo kúrò lórí ètò, ẹ jẹ́ tún ṣe happy birthday sí bàbá Moráàánú gbà. Bàbá Moráàánú gbà, Prophet Josiah Olúgbadé Ọládàpọ̀, happy birthday. Ọmọdé yìí, kí ló fẹ́ bólẹ̀? Ọ̀dà ọ̀dà, ẹjọ́ bólẹ̀, ẹjá gbọ̀ngàn tó fẹ́ bó mọ́lẹ̀ náà, ẹjá gbọ̀ngàn tó fẹ́ bó mọ́lẹ̀ ẹ̀.
Ọlọ́mọdé Cinderella.
Bọ̀dá, ìsọkúsọ lẹ̀ ń sọ ń ọ̀ lákìrẹ́, mo gbé yín kúrò lórí ètò nísìnyí. Ara ẹ̀fẹ̀ náà ni, ara àgbádùn ẹ̀ náà ni, ohun tó jí ó máa lọ náà nù. Ẹyin ẹ́.
Wákàwàsákì.
Kò wá gba gúdígudì. Àwọn bọ̀dá ìwọ màmá yẹn ń ta ọmọ ọlọ́mọ kọ́ wá gba gúdígudì, kọ́ wá Kawasaki. Bọ̀dá, Ọlọ́run mọ àdírẹ́sì lè yín.
Bàbá bá mi sùn sáyà.
Ọmọ náà tó gbọ́n, ó yá dáhùn.
Ọlọ́run ní jẹ́ ń gọ̀. Ẹ rà ṣe ní kú ọ́. Ẹ̀hẹ́n. Yes. Yeah. Ẹ. Go. Ẹ̀hẹ́n. Ẹ. Yes. Síbẹ̀. Okay. Ẹ̀hẹ́n. Ẹ. Wo. Ẹ̀hẹ́n. Ẹ.
Ah, ah, Mr. Kampari, àṣẹ tí ẹ̀yà tàbá ṣé torí mo di ìsáyà ẹni kí wá Kawasaki.
Mr. Kampari yẹ wickedness.
Tí bá gba gúdígúdí kí wá gba bẹ̀sùn sáyà.
Mr. Kampari dàbí ìkan lára àwọn mínísítà Nàìjíríà.
Tábà tí wá ṣàgbọ́n kí wá gba bẹ̀dì.
Wọ́n wickedness.
Education àṣẹ tí ẹ̀yà.
Wọ́n jọ sẹ́nẹ́tọ̀ Nàìjíríà.
Cinderella. Mo ní kó wá Kawasaki.
Tí wọn náà bá lè gba gúdígudì, one chance ló wọ̀ yẹn, wọ́n lọ o.
Tó bá gba gúdígúdí. A lè bá bẹ̀sùn táyà.
Ẹ̀ ti ń bọ̀rọ̀ bọ̀.
Tá bá gba bẹ̀sùn táyà. A lè bá bẹ̀sùn àkọ́bà. Ara ẹ̀jẹ̀ mẹ́.
Ẹ̀gbọ́n àfẹ́dàmú Mr. Kampari ẹni kí wá Kawasaki.
Wọ́n kún gbọ́.
Kí wá gba gúdígúdí. Tí bá gba gúdígúdí kí wá gba bẹ̀sùn
Wọ́n bí mọ́ wọn ni ìwọ náà tọjọ́ jù. Ah,
ká wá gba bẹ̀sùn.
Má sọ̀rọ̀ jù.
Ẹ́.
Gbé kí lẹ́jọ́.
Can you imagine that? Kí la gbé, kí la jù? Ah, ẹjọ́ ìwọ náà pọ̀ jù. Ẹ̀yìn n ò ṣe ń jẹ́ n ò ṣe. Àwọn abẹ̀rẹ̀ story torítorí.
Kí la gbé kí lẹ́jọ́.
Ẹ mọ́ sọ lẹ́nu, ẹ mọ́ sọ lẹ́nu o.
Mo ní kí la gbé ó kí lẹ́jọ́.
Just imagine, kí la gbé, kí la jù. Ẹ gbọ́.
Kí lọ́mọdé mọ̀.
Kí lọmọdé mọ̀?
Ní kí lọ́mọdé mọ̀. Ní kí lọ́mọdé mọ̀.
Ọmọdé know nothing.
Ó yí táyà, ó fi tìbí ṣeré, kó mú sí ti bọ́ọ̀lù.
Ẹ.
Ó tún bá fẹ́lẹ́lẹ̀, ó gbèsè sẹ́ńtà, ó gbà sí gòlù, kó wọlé, kó wọlé.
Bí ò wọlé, kó replay. It is a goal. Àbí ẹ gbọ́.
Kí la gbé ó kí lẹ́jọ́. Ibi ó má ṣe bá.
Mo mọ̀ pé ó dùn mọ́ yín báyé ń jù yẹn. Ẹ tún pàdé wa lórí ètò Ṣọ́wọ́ ń yá tó bá di lọ́la. Ẹ láago 3:30 lónìí, ẹ pàdé Apọ́sítọ̀ Aládékọ́ba. Tó bá di láago 5, ẹ pàdé Pásítọ̀ Adéẹ̀sán. Ẹ ǹjẹ́ tí dà ọ̀la ta máa pàdé, ojú tá ẹ máa ń fi ń wò mí yẹn kò mọ̀ ní fọ̀, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Àwa lámọ̀ wá o, ẹ̀yin lámọ̀ bá, ẹnìkankan ò ní pẹ̀dín nínú wa tí dọ̀là la máa pàdé. Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ẹ dákun, ẹ bá wa kọ orin ìparí ìsìn. Let's go. Kó máa ró, kó máa ró, kó máa ró, oró kẹ́ńgó kẹ́ńgó. Kó máa ró, kó máa ró, kó máa ró, oró kàngẹ̀ kàngẹ̀, agogo ayọ̀ mi, kó máa ró o. Agogo ayọ̀ mi kó máa ró o. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀ yé. Ibi gbogbo tí mo bá wà, kó máa ró o. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró o. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró o. Àti káàkiri àgbáyé, kó máa ró o. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Àní oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀.